Yeah. Àwòrò ṣoṣo tọ́jú òun lòun máa ṣojú. Tí n bá fún ẹ ló máa gbà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ṣanwó má lọ tẹ́, mi ò tí yóò bá di má lọ bẹ́. Àwùjọ bọ́s bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwùjọ bọ́s bẹ̀rẹ̀. Àwòrò ṣoṣo. Àwòrò ṣoṣo. Àwòrò ṣoṣo. Àwòrò.
Ayi yahuwa, ayeyeyeye, ayeyeyeye, aye, ayeyeye, aye. Ayeyeyeye, ayeyeyeye, aye, ayeyeye, aye o. Ayi kánjú kánjú, ayi bọ̀ǹgla tsunami, ayi kúndín sọ̀ǹgla, ayi ayi a, ayi ayi. Ayi fún kọ̀ǹgla, ayi fún mẹ́ngòngla, ayi kánjú kánjú, ayi yeyeye, ayi a, ayi ayi. Ayi yahuwa, ayeyeyeye, ayeyeyeye, aye, ayeyeye, aye. Ayeyeyeye, ayeyeye, aye, ayeyeye, aye o. Ayi yahuwa, ayeyeyeye, ayeyeyeye, aye, ayeyeye, aye o. Ayeyeyeye, ayeyeye, aye, ayeyeye, aye o. Ayeyeyeye, ayeyeye, aye, ayeyeye, aye o.
Gba àwọn òróró ìgbọ̀n tí ń jẹ́ kí ló ta mí, oúnjẹ ti jiná.
Ẹ kú fàájì o. Ṣé àwọn pátá?
Báwo ló ń jẹ?
Ẹ wo gbogbo ẹ̀ máa tó máa ready nísìnyí, ṣe ti gbọ́.
Tán lèmi ń jẹ o.
Wo bí sùwà jẹ́ kó róòlù nínú ata kó sọba sọ́ọ̀tì nínú ata.
Gbogbo àlùbọ́sà yẹn gbogbo ẹ̀ mo ti yí la.
Ó jẹ́ rí ẹ.
Alálùbọ́sà ẹ wá, alálùbọ́sà ẹ wá. Jọ sọ ẹ náà. Ó sọ ẹ. Àwọn kílẹ̀ máa ń blẹ̀. Kò gbọ́dọ̀ pọ̀ jù.
V8 engine.
A fi ọwọ́ kan tí ni
Jọ sọ ẹ. Kí ló rí?
A fi ọwọ́ kan.
Bàbá ẹ ló ra ọtí sí.
Àní V8 engine ló wà nínú ẹ̀.
Ẹ tó lọ sí kò sọ̀rọ̀. Mo bù.
Dàpọ̀ wọra wọn.
Ẹ̀gẹ́ ìpínlẹ̀ ẹ̀ rà.
Jọ kí ni problem gbogbo náà?
Tí mo fi ń gbó.
Tó ọjà àwọn ọjà máa rọ́ gbogbo ẹ̀ wá máa rọ́ wá máa rọ́ mọ́.
Sọ àdàlù náà pélé.
Àdàlù ṣí ẹ wò ṣé wo mù ní ẹ tó ń wo láwùtán.
Wo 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 òun láìka ọtí ni ó tó wà lẹ́gbẹ̀ẹ́ ọtí ni wọ́n láìkí lórí.
Tó bá yẹ yẹn ni Ọlọ́run ló fún wa yẹn o.
Olóhùn tí lẹ́yìn ìyàwó ilé Ìyàwó mi Ìyàwó mi.
Ìwọ́n kan tún ra kákílẹ̀ yìí ẹ. Ó ṣe bí símbì.
Cyber milli milli.
Purchase your beats today.
Yeah. Àwòrò ṣoṣo tọ́jú òun lòun máa ṣojú. Tí n bá fún ẹ ló máa gbà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ṣanwó má lọ tẹ́, mi ò tí yóò bá di má lọ bẹ́. Àwùjọ bọ́s bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwòrán ṣoṣo, àwòrán ṣoṣo, àwòrán ṣoṣo, àwòrán ṣoṣo. Tẹjú mọ́ wọn lóhùn má ṣe jù. Máa ṣe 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 máa àwòrán ṣoṣo. Àwòrán ṣoṣo. Ṣe máa ṣe máa ṣe máa.
Mommy, why haven't you slept?
No, I'm just watching telly.
Mommy, don't you know that bí alẹ́ balẹ̀, á fọ̀wọ̀ fòrùn?
I know. I'll go to bed soon.
Mommy, don't lie to me. I know it's because of Daddy. Mommy, don't you know that ọ̀sán la fi ń ṣiṣẹ́, òṣùpá ló ní ká sùn?
My darling, mo ti gbọ́ tó tọ́ lọ sọ. Máa tó lọ sùn sí. Ó yá dìde, lọ sùn. Kó dẹ̀ change sí night wear.
Yeah, but first, go and
Ah, your daddy says. Ah, your daddy says.
Délé mi gẹ́gẹ́, àfọwọ́mù tí kò sọ di gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Baby, ah, what's up? What's up? How far?
Ah, ẹ máa gbà mí. Ṣé ń ṣe wípé àgbẹ̀roko bọ́dúndé mi ti ṣí lágbìn? Nítorí pé ó jọ wípé inú oko àkùrọ̀ ni mo gbin láàmì sí. Kúnlé, Kúnlé, Kúnlé. Ha! Àwọn ẹgbẹ́ wọn ń rìn káàkiri, wọ́n hustle, wọ́n struggle, wọ́n ń wá owó tó fi máa bọ́ ìyàwó, bọ́ ọmọ àti gbogbo ẹbí. Tí ẹ kọ́ o, ṣé ni wọ́n rìn káàkiri lóru tó mu ọtí? Ó tún wá mu ọtí nìyẹn, àmupara pátápátá lọtí tó mu.
Mo wà.
Ẹ́ẹ̀, òun wá, òun wá, wo ìjàkùmọ̀ ń rìn dé ọ̀sán, ẹni abírí orin ìrìn òru.
Mo wá jí.
Bíi tiẹ̀ kọ́, wọ́n Kúnlé, wojú mi dáadáa, mi ò ń ṣe ìyàwó ẹ̀rẹ̀kẹ́ ní dúkìá wa, oníjẹta ṣe òṣòro.
Ara tó bá wò gòdò lè fi mú ẹlẹ́dẹ̀ dá kan tó bá wáyé mi máa fàyè mi ṣe. Èmi mo láyé mi jẹ́ kí n ṣe bó bá ṣe wù mí. Bó bá wù mí máa fò. Bó bá wù mí máa jó. Kò sí nǹkan tó fẹ́ tí mi lè fàyè mi ṣe. Kò jù ẹ lọ. A máa sọ pé kí n wojú ọ. Kí ló fi sójú? Wo ìjọ tó bá tún dánrú ẹ wò, wàá mọ̀ pé ọdẹ ó fi ọ̀sẹ̀ tù. Máa sọ̀rọ̀ yẹn. Ó máa sọ kí sọ. Ó máa ṣe kí sọ. Ó jẹ́ ṣé ó bá mú tí ó sọ kí mọ́tò sí. Mo ti wá títí mi rí eégún tó jáde kẹ́.
Kí mọ́tò, kí mọ́tò yín.
Bẹ́ẹ̀ni.
Èmi ò rí yín pé ẹ drive mọ́tò kankan wọlé lálẹ́ àná gba ìtẹ̀dé o. A kì í gbọ́n tó èmi ni mo ní nǹkan mi. Òun ni kò jẹ́ kí n kúkú bí yín. A dẹ̀ kí n kọ́ àgbàlagbà pé bó bá lè rún kó rún o. Ara tó bá wù yín lẹ lè fi mọ́tò yín látòrí ẹ̀yìn lẹ́yìn nǹkan yín o.
Dẹ́ lọ́rọ̀ wo ló ń sọ yìí náà pé mi gbé mọ́tò wọ̀ bí? Àbí? Okay, no problem. A kì í ṣọ́ igbó dídí ọ̀rọ̀ tó ti lójú. No problem. Then make it.
Ẹ ṣáà wá mọ́tò jáde fún mi, ó lè máa gbọ́ àwọn ọmọ lọ sí school.
Hello, Alai. Wo mo wà òkè jàre. Wá, ṣé mi fi mọ́tò lẹ́mẹ̀ẹ́ lánàá? Mo gbé. Ok, máa gbé padà. Arìnrìn mi ti fẹ́ máa rìn kẹ̀kẹ́ báyìí o. Mọ́tò. Kò máa sẹ́ni tó ń yàgò fún ẹlẹ́ṣin àná. Kí la fi kọ́ àwọn ẹ lọ sùn wá?
Ó jẹ́ ìgbọ̀n yẹn dáhùn. Ẹ máa wálé fún school. Ó dẹ̀ ti gbọ́.
Ẹ gbà mí, ẹ gbà mí. Níbo ni mọ́tò wá wà báyìí? Mo lè pa àwọn gáàsì. Wọ́n sọ fún mi pé mo ti gbé kú ń bẹ̀ lánàá.
Bàbá Ọlámìjí.
Yeah.
Ẹ tí ní mọ́tò yín náà.
Ẹ ọ̀dọ̀ mechanic ló wà, gbé fún lálẹ́ àná.
A kì í pé báà lọ lọ́jà ṣe tajà ẹ̀ ṣe múrí kan àbí múrí 10, bó ṣe wù ní là ń ṣe fa ẹni. Àwa ti ń lọ sí school. Ẹ̀yin ọmọ ẹnìṣọ́ ní school.
Okay, enjoy yourself.
Wọ́n enjoy ara wọn. Lọ́wọ́ àgbà o.
Mommy, is this not Daddy's car?
Kí ni ẹ?
Daddy Ọlámìjí. Mọ́tò yín wà lọ́dọ̀ mechanic.
Ẹ ó tiẹ̀ ti pè mí pọ̀ ní pẹ́ dé.
Àyà yóò tán. Ó ní ká kóhùn léyìn ọ̀kan. Ẹni ò bá wọn dá méjì tó fi kan tàfàlà. Ẹ wo, ṣe rí mọ́tò tí mẹkáníìkì yín tó tọ́nà ẹ̀ lẹ́yìn, òun lèmi máa fi gbá àwọn ọmọ yín lọ sí skul.
Ẹ wo, wọn ò tí ì bí yẹ èèyàn. Ẹ mú ẹdẹ ṣẹ́ran bí ó rẹ̀ ni. Ẹ wo, owó wà lọ́wọ́ mi gangan ni.
Àmọ́.
Owó ń gbé pẹ̀lú mi, ó ń bá mi sùn, ó ń bá mi jí.
Bẹ́ẹ̀ni.
Òun yẹn, ibi tó ń bá kanlẹ̀kùn wọlé máa ń lu owó síbẹ̀, ilẹ̀kùn àṣì.
Mo jẹ́rìí ẹ. Èèyàn ni ẹ.
Wá òun àti ọmọọṣẹ́ mi bí ìpele 12, òun náà jọ wà ń set.
Ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ó dàgbà tí èèyàn mọ́ bá tó fi ọba ṣeré ni. Wọ́n tó wà mọ́ bá kò ní ọba ṣeré. Ẹgbẹ́ ń bí go àbájúmọ̀gbélé irú ẹ̀ èló ń lọ́wọ́ kí ló ń gùn èló ọ̀rá kan tiẹ̀ sí pàdé wa sọ̀rọ̀ ẹ̀ wa.
Too much money. Ojú wọn lọ, òṣìṣẹ́ bàbá ńlá kú bàbá wọn.
Òun kẹ̀.
Àmọ́ Kò yẹ kó tún máa pariwo jù, àwọn amọ́ ẹ̀jú bí ọmọ yẹn lérò lọ.
níbo?
Orúkọ méjì ló yẹ kó máa jẹ́ ẹ́ tó bá jẹ́ agbowórin ajálówó ńlé.
Orí sọ, orí sọ.
Méjì prem, méjì prem, ó gbé méjèèjì.
Olówó ńlé, o tún gbowó rìn, o tún ṣiṣẹ́ kun.
Ẹ wo bí àyè ọjà sọ dùn. Tó Yorùbá bọ̀ wọ́n ní pé tí ara ilé má jẹ kòkòrò tí ò dáa, ẹ rúru ẹ̀ báyìí kò ní já sí mi. Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ wa yìí ni mò ń sọ ń pa ẹ̀ Kúnlé tó di pé tó sọ̀rọ̀ ẹ̀ di ọ̀kànràn, wọ́n ní ẹ mọ̀ tó máa bọ̀ lọ. Jẹ́ kó tó bá ti Yorùbá láwù kò ní mọ̀ pé òun náà kò mọ̀ tí ojú kòkòrò amójú yìí fà tó fà ló fà lákòókò ẹ̀ kó ń dọ̀tí wa sá.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ gidi ló sọ. Ojú tọ̀rẹ́ mi, ojú òtì gbogbo wa pátápátá lójú tì.
Ẹ ò mọ ewé yìí. Ọ choose pé bí life òun ṣe fẹ́ lọ rèé, ẹ ń sọ pé kò ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, owó wà lọ́wọ́ mi. Tó bá wù mí mo lè kórè sílẹ̀ kí kẹ́sẹ̀ sókè ara ni mò ń dà. Bó bá ṣe wù ú ló ṣe lè ṣe life ẹ fòun sílẹ̀. Ẹ jẹ́ kó ṣe lé ayé ẹ̀.
Èmi rò pé gbogbo wa tá lọ kan náà ni wá ni.
Ìjórí mo tún dàrú bí ọ̀rẹ́ mi sọ. N tó sọ òun ni right o. Olówó tó lówó bá olówó tó bá sọ ni. N tó lówó bá ṣe tilẹ̀ ló máa gbé. N tó sọ ẹ fi kún lẹ́kọ̀ọ́ ààrẹ oníkàlùkù wa torí bó bá ṣe jọ wà yìí ó lè fún mi lámọ̀ràn lọ́dọ̀ kọ́ ni kí n gbà.
Tọ́
Ọ̀rọ̀ gidi ló sọ o.
N tó bá ti wù kálukú ni ẹ ṣe fàájì, àwọn ọmọ yẹn ń kó adìyẹ bọ̀.
Ọ̀sẹ̀ polówó jì ọ́.
Ẹ ṣe fàájì, ẹ ṣe fàájì, ẹ ṣe fàájì.
Bó tutọ́ lẹ́ka fàṣọ gbà mí. Kúnlé oríṣiríṣi ló wà tiẹ̀.
Ọ̀ bẹ́ẹ̀ pé kí tó lọ o.
Ọlọ́tí ni tiẹ̀.
Jẹ́ kó dùn.
Ìkànnì Kúnlé alájẹsẹ́kù.
Bó ṣe máa ń dùn yẹn o.
Ṣé lè nìní?
Jẹ́ kó dùn àbí.
Àbánà. Gbogbo yín lẹ máa bíà.
Ẹ bẹ́ẹ̀ tiẹ̀ rí. Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
A máa dansi ya.
Kẹlẹbẹ mi owó ni.
Ọlọ́run bá mọ̀ ẹran ìwà mẹ́.
Sí oúnjẹ. Yétí yétí. Ẹran ìláwọ̀ jẹ́ nílọ. Ìjọ tí ń jẹ díẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá búrò mi kọ́ ṣe awọ́ rèé. Ṣé wọ́n dáwọ́ mọ́ awọ́ rèé? Wọ́n á lọ fún mi ní tó láwọ̀. Ìyá ṣe máa tẹ̀sí ọlọ́ọ̀lọ́ra. Yétí àbúrò jẹ́ tán. Gbà gbà gbà. Thank you very much. My boy, can you finish your meat? Yes. My queen, can I eat out of your meat? Gbogbo ìtọ́jú ẹ̀. Màmá yín lè máa ń jọ.
Kúnlé, a kì í pe ní lólè kó tó máa gbọ́ mìíràn jò. Ó tó yẹ ni ló yẹ ni. Ó kún ọrùn òye ọmọ ìdíyẹ. Kúnlé, Kúnlé, kí ló dé? Ó lè yọ ẹran lórí oúnjẹ àbúrò mi Yétúndé nítorí Ọlọ́run.
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Yétúndé, àbúrò ẹ̀, àbúrò mi, àbúrò wa. Ẹ kí ló bá ní mẹ́kì yọ ẹran jẹ? Ẹran tó fi sóúnjẹ Yétúndé ó fani mọ́rọ́s, ó wọ̀ ní lójú, mo dẹ̀ yọ, mo dẹ̀ gé jẹ́ ń bẹ̀. Ṣé Yétúndé orí pé ó rẹ́rìn gan ni ó tún ní kí n jẹ́ tán.
Kúnlé, ẹ̀ àfòmọ́ ń ṣe rẹ̀, ó ní òun ṣìgì, ó sọ̀rọ̀ ẹ̀dá wòrò ṣoṣo, àwo ohun lóhun má ṣẹ́jú.
Ó jẹ́ kí n jẹ́ kí kankan yẹ o. Sórí àfi tiẹ̀ sílẹ̀ bọ́ tẹ̀lé lẹ́nu ọ̀gànjọ́ òru náà sì kúrú wọn. Wo jẹ́ kí n jayé mi o, èmi ò pàdé mi máa lọ tí máa kú o. Bó bá ṣe wù mí mo lè ṣayé mi o, èmi mo láyé mi náà.
Ṣé máa pa fún ẹ náà?
Obìnrin ọbẹ̀ tí mo fún wẹ̀lẹ̀ torí jábúrẹ́ yẹn ń bá búrẹ́ jẹ́ owó pé mi yọ tó ń jẹ́ nìyẹn o, bí ìyọ tí ẹ̀jẹ̀ tàbí ẹ̀wọ̀n yọ jẹ́ ló ṣe ń jowú yẹn o.
Hello. Àwa ti wà ń bẹ̀ látẹ̀ nǹkan. Ẹ̀yà ti ń ṣe fàájì lọ. Ọlọ́run ìwọ là ń retí. Ó wà bíbá ẹ mọ́. Kí ló dé?
Ìbéèrè ẹ̀kọ́ ló wà.
Ẹ ibo ló wà wà báyìí? Upright. Ẹ oníkà bá wọn lọ upright. Àwa náà àti ń bọ̀ bí báyìí, àti ń bọ̀. Àwọn adé bẹ̀ sí.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé kò mọ̀ pé òun ló máa sanwó ìta tí mo ń bí? Ẹ nà. Èmi ò ló lọ o.
Irọ́ ọkùnrin bó tún ẹ̀ wá sàn.
Èmi ò ló lọ ṣá. Lórí ní ká wá bí tẹ́lẹ̀.
Báwo ni àwọn akílẹ̀ wẹ̀ lórí wa.
Àdàfẹ́ upright ló ń wà láti máa ṣe fàájì yẹn.
Upright.
Ẹ bẹ̀rẹ̀ sọ pé òun wà. Lókè ló máa ń ṣe ẹ náà.
Tí mo fi ń gbó.
Tó bá ti kan bí ọ̀rọ̀ lówó, a máa sọ pé olówó olówó, owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Kí ló ṣe ẹ́?
Meanwhile, nǹkan náà ṣe ju nǹkan lójú kòkòrò oníjìbìtì ojú gbèbí kan. A ní eléyìí kájọ máa pín mu. Ó bọ́ tí mú náà, ó tẹ̀ mú délájì, ó tún ọ̀dà fún mi, ó dẹ̀ ó wá sọ̀rọ̀ ó sọ kò sọ̀rọ̀ lápò ẹ̀.
Ó dẹ̀ lówó ìlọ́wọ́ kò fẹ́.
Sẹ́yìn lè fẹ́ sanwó tẹ́lẹ̀ ni. Èèyàn gbé wa wá síbi ká wá ṣe fàájì. A dẹ̀ débi tán. Ẹ wá ń sọ dáadáa. Ṣé ìgbà tẹ ọ́dà eléyìí kí ni ti yín pẹ̀lú yẹn? Brand mi rè, choice mi rè tí gbogbo yín mọ̀.
Ok, ní o kò tó rí fàásì, o tó rí fà pé owó wà.
Ọ̀rọ̀ pé fàkọ́ kó ń bẹ̀.
Choice ẹ̀ rè báyìí, kí ló múnú lé? Kí ló múnú tẹ̀, kí ló múnú tẹ̀?
Sẹ́yìn lè fẹ́ sanwó ẹ̀ ni.
Dọ̀kítà ló wà fẹ́ sanwó ní ìsìn ìbára.
Èmi ò mọ̀.
Ẹ wọ ẹ máa máa clear ogun yẹn jẹ́ máa lọ.
Clear o.
Gbé ní ẹ̀ máa lọ.
Ilẹ̀ sẹ́yìn mo ní. Tọ̀dọ̀ yín ẹgbẹ́ yẹn lẹ̀.
Wo bí a fi ṣe lọ̀rọ̀ ẹ, a fi ṣe lọ̀rọ̀ ẹ.
A fi ṣe bàbá lákùn bàbá ẹ.
O tún ń da kínní.
Ìwọ ló fẹ́ sanwó.
Ẹ wà lára ẹ.
Oye ń gbèsè jẹ́ kọ̀ọ̀kan.
Ìwọ ló fẹ́ sanwó. Má gbé.
Fẹ́lẹ́ mo lágbè.
Má gbé.
Olúmọ́ra wọn.
Má waste owó. Ta ni kó wá gbé?
Tó bá yẹ wa máa mú agbè wa máa mẹ́mu ni.
Igomi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ògùn mi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ̀yin àgbààgbà ògùn mi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Háì! Inú mi dùn, ayọ̀ mi kún wípé a ò tí ì wọnú ọ̀gbun lẹ̀, wípé a ò tí ì parẹ́ mọ́gì.
A fẹ́ yan ọba tuntun mi. Ṣúkẹlúgbẹ ṣúkẹlúgbẹ, ṣé o mọ̀ pé mò ń sọ? Mo ní ní èní ọdún ayọ̀ ló máa jẹ́ wípé a fẹ́ yan ọba tuntun mi. Inú mi máa dùn, ayọ̀ mi máa kú. Ẹ sọ pé tú mélòó. Tú mélòó. Tú mélòó. Tú mélòó. Nítorí tí n bá ti gbélé lórí, gbogbo wa máa ṣe kábíyèsí o. Ẹni tú mélòó. Ìjòyè tí ń jẹ́ alábàálá sí ń gbè. Abẹ́ wíwú alátakálá bújẹ́. Àti ara bàbà bàbà sí ń fẹ̀dọ̀. Abẹ́ wíwú alámà tó tó fẹ́ lọ.
Kúnúbẹ̀hún, ó yẹ kó o mọ̀ pé ò lè rọ́bà jẹ mọ́ a tó o fẹ́ mójú kúrò nínú tó ṣẹlẹ̀ sí àfọbàjẹ́ wa ni.
Ṣe nítorí pé nǹkan ṣẹlẹ̀ sáfọbàjẹ́ dìsí ni mi ò ṣe níjọba mọ́.
Kò tó torí.
Èmi mi ò ní jọba mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe jẹ́ àwọn afọbajẹ mi.
Ẹ wò ronú.
Òótọ́ ni, àwọn ló mọ ohun tó tójú bọ̀ tó fi jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn fi ṣẹlẹ̀ sí wọn. Ẹ wo, ẹ jẹ́ ẹ̀yàn ọfọbàjẹ́ mi.
Kẹ́yìn mọ̀ pé kú tó ń pojú gbẹ ni òwe ló ń pa fún ni. Irú ohun tó ṣẹlẹ̀ sí Ògòmídò yìí, kàyéfì ńlá ni o.
Kàyéfì ńlá ni nǹkan tó ṣẹlẹ̀ sí Ògòmídò yìí o. Bẹ́ẹ̀ kẹ́ gbogbo wa la mọ̀ pé ẹni tó bá ti ní àbàwọ́n kò yẹ láfọbàjẹ́ mọ́.
Ẹ wo, alukẹrẹsẹ ò mọ̀ pé olóko ní àdá ni o. Bó bá mọ̀ pé olóko ní àdá, ìbá mọ̀ pé eyín mú jábẹ́ lọ.
Èyí ìjókòó, ẹ̀ ń ronú àti yan afọbajẹ mi. Nítorí àbàwọ́n tó ta lé mi, ò ní wípé kẹ́ ẹ yọ mí kúrò lórí ipò àfọbàjẹ́, kí n má jẹ́ àfọbàjẹ́ mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni mà ti wáyé olúùnàgún ló mà ti lò ẹ̀ wípé ìwọ fẹ́ jórí ipò ọba ṣọ́ṣẹ́ yìí mi ni. Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Àmọ́ tá ní àpáàdì tó tó kó náà èmi lójú. Àgbà tó rẹ́kùn tí yóò sá wọ́n lára kú ló ń yárú wọn.
Ẹni tí ó rẹkùn àtẹni tí ó tẹkùn, òkèrè lẹni tí ó fàwọ̀ ẹkùn ṣeré ń gbé.
Mr. Kunle, management ti jókòó, so a ti wo CV everybody tó drop proposal fún iṣẹ́ yẹn. A dẹ̀ rí pé CV yín ló kójú òṣùwọ̀n jù. A dẹ̀ ti wo àwọn iṣẹ́ tẹ́ ti ṣe sẹ́yìn, so mo láyọ̀ láti sọ fún yín pé a ti award contract yẹn fún yín. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan tí mo kàn fẹ́ bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, iṣẹ́ yẹn ẹ bá wa ṣe dáadáa. Ẹ mọ̀ pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn iṣẹ́ yín tá ti rí òun náà la ṣe tún gbé iṣẹ́ ilé fún yín. So ẹ jọ̀ọ́, iṣẹ́ yẹn kẹ́ bá wa ṣe dáadáa.
Kò sí wàhálà. Inú mi dùn gan torí pé ẹ mọ̀ mí láti àná kó tó di èní wípé mi ò bá wọn èèrà tí ò lọ́mọ nú. Inú mi dẹ̀ dùn, kò ṣe pé bí a ṣe mo wá lọ́bì. Iṣẹ́ ọwọ́ mi dá mi lójú, gbọ́n tí mo submit fún yín náà lẹ́yìn náà rí. So ẹ má worry, mi ò ní disappoint yín. Thank you very much, I really appreciate it.
Congratulations once again. Ẹ máa ní ìdá tí bá mi sign àwọn papers.
All right, no problem. The other one tá a lè ń sọ̀rọ̀ ẹ̀ náà, ẹ jọ̀ọ́ o.
Ìyẹn ò ṣe problem, ẹ mọ̀ pé tẹ́yìn bá ti ṣe.
Ẹ ṣáà dùn, ẹ dùn.
Owó gọbọi tí ò ṣe owó tìlú yìí.
Ó dáa, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ o. Mo bẹ̀bẹ̀ o.
Ìpè kí ni?
Mo bẹ̀bẹ̀ o.
Ẹ má bínú, mi ì tiẹ̀ fẹ́ tó mọ̀ ó wà lọ́la.
Bọ́dá Ṣẹ́gun, ẹ ṣáà jọ̀ọ́ o.
Kí ni?
Ẹ jọ̀ọ́ o. Bọ́dá Ṣẹ́gun, ojú mi dojú yín o.
Ojú Ọlọ́run ni.
Ẹ wo, ká ní kì í ṣe pé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lọ ni, èmi ò máa nígbà kó lọ bí kankan.
Torí pé ibi à ń lọ yìí kò ń sọ pé àwọn lọ ṣeré ń bẹ̀, ọ̀rọ̀ ṣẹ ni.
Àlejò tó bí 2 days náà ní á padà dé.
Just 2 days.
No, 2 days.
2 days. Ọlọ́run, mo ti miss already. Hmm?
Ẹ̀mí àrísá iná akọ̀tàgìrì ẹkùn, ahọ́n ìkòkò lọ́tún, ahọ́n ẹkùn lósì, ó kú bàbá ńlá kú ẹni tí ó kojú rẹ̀.
Agẹmọ kò ṣeé jẹ lẹ́nu nítorí pé ìkorò ni àgbàká lè fi ń gbàgbó.
Wọ́n lẹ́ni tó bá ní kí la ṣe.
Láṣẹ hàn.
Ẹni tó bá kán lóru lérò.
Àríjà roro.
Ẹni tó bá tọ́ka nírò mọ́lẹ̀ ńkọ́.
Àríjà ọ̀ka.
Kò sí bí ọtí ṣe lè kúnnú gòtó, ọtí kì í pàgò.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá mu ọtí lọ tí ń pa.
Bẹ́ẹ̀ni.
Bó o bá mú, kó o bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran.
Ó ti ṣẹ.
Tó o bá mú, kó o bẹ̀rẹ̀ sí ní ṣìrànrọ́.
Ó ti ṣẹ.
Tí o bá mọ tí kò o má mọ tó o ṣe mọ́.
Ó ti ṣẹ.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ò ní kó débẹ̀.
Ó ti ṣẹ.
Ó rí bẹ́ẹ̀.
Ó ti ṣẹ.
Ó ṣe bẹ́ẹ̀.
Ó ti ṣẹ.
Mo gbàgbé nǹkan kan sílé o.
Kí tún ní báyọ̀ bọ́ yìí?
Mo ń bọ̀, very important document, please.
Gbogbo ẹ̀yìn.
Ah, no, very important.
Pẹ̀lú bó pẹ́ tó yẹn.
Very, very important.
Má pẹ́ oṣù àpẹẹrẹ tí ń ṣú o.
Ọ̀bọ yìí, àwọn tó wá súnmọ́ ọ̀bọ yìí nìyẹn.
Pẹ́kẹ́.
Àtàwọn tó wà nínú látàárọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ojú mi dojú yín o.
Àwọn fi ilé wọ àwọ̀ kan. Ilé náà bá mi dé. Ah! Yeah.
Òun lórí ọ̀rọ̀ ọlọ́tí nǹkan kan ká pé kí n ṣe pé ẹ̀yin tẹ́fẹ́ tẹ̀lé lọ pé mo trust yín ni, èmi ò ní gbà kó lọ o.
Gbogbo sọ wàhálà ẹ̀ hàn láti máa wà ní. I promise.
Ẹ sure?
Màá máa aṣọ lọ́wọ́ lọ́sẹ̀ mi.
Mo trust.
Kó tẹ̀ ní mu ara kó máa yẹ kún.
Tí nǹkan kan bá ṣọkọ mi, ẹ̀yin ni mo máa wó lọ.
Ẹ wọ́ kọjá ní wọ́n wá súnmọ́ ọ̀bọ yìí ni.
Ẹ jẹ́ ń lọ wọ, ẹ jẹ́ ń lọ.
Wọ́n máa palẹ̀mọ́ palẹ̀mọ́ bí obìnrin ni mi ìrírú ẹ̀ rí.
Ẹ jẹ́ ń lọ. Ó lè jẹ́ kó ti gbàgbé nǹkan sílẹ̀.
Ah!
Ẹ bá bí ẹ̀ òkú mo bá ṣe ń
Ilẹ̀ ṣú ẹ̀ ìgbà ìgbà bẹ́ẹ̀ dé sáà lọ báyìí. Ẹnu ìṣá èmi máa drive náà torí mi kọ́ wà mí pa. Ògbóǹ drive alẹ́ ara.
Ah! Yeah.
Kúnlé lábẹ́ tí mò ń wá.
Ah! Yeah. Ah! Ah! Yeah. Kí ni ìdí bẹ́ẹ̀ o?
Kúnlé.
Baby. Wo.
Ah!
Ẹ.
Bọ́lá Ṣẹ́gun! Bọ́lá Ṣẹ́gun! Bọ́lá Ṣẹ́gun! Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ tó ṣẹlẹ̀.
Ẹ máa bọ̀, ẹ ṣáà máa bọ̀, ẹ máa bọ̀.
Ah!
Ẹ máa bọ̀, mo bẹ̀ nítorí ti Ọlọ́run ni. Ẹ máa ó dà, ó dà, ẹ ti kúrò lé o. Ẹ máa bọ̀, ẹ ti kúrò lé o.
Ẹ kí ló wá ṣe, kí ló ṣẹlẹ̀?
Ẹ kúrò lé gbogbo lẹ́yìn ìṣẹ̀lẹ̀, ṣáà máa bọ̀ o. Ẹ máa bọ̀ tó ló sún mi o. Tó ló ti sún mi, mo mọ̀ kó tí máa ṣe mọ́ o.
Kí ló ṣẹlẹ̀ báyìí náà? Kúnlé.
Ó dà.
Ah! Lẹ́yìn Jésù kò sẹ́ nìkan òye wà. Alágbára mo mọ orúkọ rẹ̀ o.
Ẹ̀yin dúró mọ̀ mọ́. Ẹ̀yin Désọ́lá, Désọ́lá. Wọ́dà bọ́sìn mọ́ bínú.
Yes, sir.
Ohun tó sọ ti jẹ́ kí n gbàgbé pé àlejò ló yẹ kí n kọ́ sí ọ.
Ah.
Ẹ kú jókòó, àǹtí.
Irú ọtí wo nìkan fún bó jẹ́ lẹ́rìí dòdò.
Daddy, ẹ má ṣe ìyọnu ẹjọ́ sá.
Àjẹ́ ìṣe ìyọnu ẹ̀ ìsọmọ bẹ́ẹ̀.
Ẹ má ṣe ìyọnu.
Ọ̀rọ̀ mu.
Àgbà tí mi ń ṣàlejò.
Mọ̀ lọ.
Ẹ ṣé.
Ìyá sọ bóyá mọ̀ bọ́rọ̀ rẹ lọ.
Ẹ ṣé.
Ó dà gbọ́rọ̀ ń gé ọlọ́kàn.
Ẹ ṣé, mo dúpẹ́ sá. Yes, sir. Daddy, ẹ má bínú pé mo fẹ́ pòwe níwájú yín o.
Pa.
Ẹ jọ̀ọ́ sá o.
Pa.
Daddy, Bí wọ́n ní bí ìdí ìkòkò ò bá dá lójú kí n mí eégún.
Ẹ ó sì wọ̀.
Ẹ jọ̀ọ́ sà, kí ló wáá ṣe Kúnlé tó jẹ́ wípé àfi kó mọ tí àmú para? Wọ́n ní tó o bá máa ra lára lá, bó o bá máa gbẹ́nígbẹ́ní. Dádì, ọmọdé ìnájẹ ìdìgbò mẹ́kùn lọ́mọ ẹkù.
Ọ̀rọ̀ rẹ yé mi. Àmọ́ sórí bónílé ò bá sùn, àmọ́ ń pẹ́ lẹ́yìn ìkúlé ẹ̀ títí tí ni. Èyí tó túmọ̀ sí pé bọ́pẹ́ bóyá òun á gbónílé lọ. Sórí ọ̀rọ̀ ọkọ rẹ, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tún téèyàn lọ́dà sí. Sówárí sùúrù ló ṣe, sórí sùúrù bó ṣe ń wo òun, ó ṣe òkúta jiná. Àmọ́ ń sórí èmi ò tiẹ̀ mọ káwá bímọ nísọ ewúrẹ́ kọ́ wá ìsọ àgùntàn lọ́jẹ̀. Torí èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, èmi ò mutí rí, bàbá rẹ̀ ò sì mú rí, tó dá mi lójú. Bí ojú alákẹ́dùn ò bá dá igi kì í gùn, tí ò bá tiẹ̀ mutí yóò mú wọn bá ìwọ̀n tí agbára rẹ̀ gbé ni. Kí ló lè tó bẹ́ẹ̀? Àmọ́ filẹ̀ njọ́ abáríbi náà níbí wọlé o. Mo gbé gbèsè nísìnyí. Mo ti rí i pé ó ṣeé ṣe kí ọ má jẹ ojú lásán. Torí ẹ̀ ní irú wa náà ṣe mọ àwọn èèyàn.
Ẹ ṣé.
Mo lólúwo. Mo lólúwo.
Èmi tiẹ̀ ti mọ̀ pé tí n bá rí yín, gbogbo ẹ̀ ti níyànjú.
Èmi kọ́ Ọlọ́run ni. Èmi kọ́ Ọlọ́run ni.
Ẹ ṣé sà.
Olúwa sápè anìkan jó wọn ẹkùn. Bó ni? Mo ní ń béèrè pé mo fẹ́ rí ọ ní èmi àti ìyàwó àbúrò mi kan la fẹ́ wá rí ọ lórí nǹkan kan. Sọ wà nílé. Irọ́ kò lè kọ́ lè dá náà ni. Ọ̀la náà pẹ́ jù, bọ́bájọ́ la lè ráyè, ọ̀la ò pẹ́ jù, ńgbọ́ ọ̀la.
Ó dà.
Èmi rẹ̀ ó wà bá ọ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, á wà bá ọ lé. Ẹ ṣeun. Olúwa sápè ó lóun ò sí nílé báyìí.
Ó dà.
Ẹ̀yọ́ ní àmọ́ òun ó dé títí alẹ́ ní bó bá dọ̀la kémi rẹ̀ wá. Ọ̀nà ibi tá a ti rọ́nà àbáyọ́nu.
Dádì, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ ni ẹ̀yìn mi ò sọ̀wọ́ àmú nǹkan nísìn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ nǹkan fún yín ní nǹkan.
Ó tún fún mi ní nǹkan. Ibi tá à ń lọ náà yóò ná lówó tẹ́.
Kò sí bí ọtí ṣe lè kúnnú gòtó. Ọtí kì í pàgò.
Bẹ́ẹ̀ni,
Ẹni bá mu ọtí lọtí ń pa.
bẹ́ẹ̀ni,
Bó o bá mú, kó o bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran.
ó ti ṣẹ,
Tó o bá mú, kó o bẹ̀rẹ̀ sí ní ṣìrànrọ́.
ó ti ṣẹ,
Tí o bá mọtí kó o má mọ tó o ṣe mọ́.
ó ti ṣẹ,
Wẹ́rẹ́wẹ́rẹ́, ò ní kó débẹ̀.
ó ti ṣẹ, ó ti ṣẹ, ó ti ṣẹ.
Ó rí bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀.
Màá jẹ́ kó mọ̀ pé èmi gan ń sinmi tí èdúró. Ẹ̀yìn Dẹ́sọ́lá, fi tó ṣẹlẹ̀, fi tó ṣẹ́wúlẹ̀.
Ah, daddy, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin àti ta ni?
Ohun tí yóò ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀ lónìí.
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin àti ta ni?
Lọ bí èmi àti ọmọ oṣù tí wọ́n ń pè ní Kàsálí ni ń lọ bí mi nú.
Kí ló?
Mo wá fẹ́ jẹ́wọ́ ọmọ ọkọ fún un.
Kàsálí again.
Filẹ̀ ohun tí wọ́n ó ṣe rèé.
Ah, ó ga o.
Ọmọ ibi tí wọ́n ti ń ta ọtí. Lóòótọ́ ni wọn ò rán ọlọ́tí rí. Wọ́n mọ ọtí lẹ́nìí fúngbà àkọ́kọ́.
Ṣàlàlejò ni.
Lálejò èmi mo fẹ́ mu.
Ọkùn ń bọ̀.
Mo lẹ́mi mo fẹ́ mu tí.
Dádì mi, ẹ̀yin ọtí.
Mo fẹ́ fi fa wàhálà lẹ́nìí.
Ah, ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Ah, lórí pé Kàsálí bí yín nú náà.
Èní náà ni ó
Ah,
lọ ra ìgbéyàgò mẹ́rin wá fún mi.
irú èwo?
Irú ìtọ́ bá rí irú ìkíyìí
Ọtí. Dádì mi.
ọ ṣe dúró. Ìwọ ló kọ mi bí wọ́n ṣe ṣayé.
Dádì, ara sà. Dádì ti sùn. Dádì. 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 Dádì.
Filẹ̀ má dá sí i.
Ẹ ta ni?
Màá jẹ́ kó mọ̀ pé mo jùlọ Kàsálí.
Ah.
Kí Kàsálí máa pe irú mi ní ọmọ rẹ̀.
Ó lè wá fojú ọ̀kà sùkà báyìí.
Èmi ọ̀rọ̀ apátámọ̀jà, akéèké rìn torótoró.
Táwọn ti yé òòṣà.
Ẹni bá kán róró nírù, ó di dandan kó kàn ìyọnu.
Pèwé lábẹ́.
Pàbẹ́lẹ́wé pàbílò òòṣà.
Ó ti ṣe ẹran pa nínú igbó.
Ilẹ̀ ti pòrúurú.
Ọtí kì í pàgọ́. Ẹni bá mu ọtí lọ tí ń pa.
Wá.
Tó o bá mu ọtí kó o ṣìṣe.
Wá.
Tó o bá mu ọtí kó o ṣìwàwù.
Wá.
Tó o bá mu ọtí kí gbogbo orí rẹ dàrú.
Wá.
Ibikíbi tó wù kó wà, kí ṣiṣẹ́ ṣiṣẹ́ bá ẹ.
Wá.
Kí ìdààmú bá ẹ.
Wá.
Ọtí di àgèrè.
Wá. Wá.
Mo ní ká fún mi lọ́tí sí i.
Mo ní mi ò tajà fún yín mọ́, ṣé wàhálà wà bẹ́ẹ̀?
Ọmọ wù ẹ́ ló máa gbà. Kí ni problem ayé
Ẹ máa gbà mí kẹ̀. Èwo ni kéèyàn mú tani gbogbo. Ṣó ti rí sí? Ṣé èèyàn bá yàn tán kéèyàn fa nítorí ni? Má dé bímọ, má dé bímọ, má dé bímọ, kí ni wàhálà gọ́sẹ̀?
Ó ti dọ̀tí mi nù. Fún mi, fún mi lọ́tí mi.
Má dé bímọ ẹ̀ mọ́, má dé bímọ rárá.
Fún mi kéré.
Wá gbà wá gbé.
Madam, ẹ má ṣe sùúrù.
Ó ti fọ́tí mi.
Ṣé bí ṣe ní ṣe ní ẹbẹ̀ tí wọ́n ṣubú sílẹ̀ lẹ̀?
Fámìlì yìí ni ẹ̀yà gbé kẹ́ máa gbé lọ́gbà yẹn. Bí má ṣe ní ẹlẹ́ni léṣe. Ẹ mọ̀ kán tó ṣẹlẹ̀ ń bíbà.
Nígbà tí ẹ mọ̀ pé wọ́n ti yó, kò yẹ kẹ́ tún ta ọtí mi fún wọn náà.
I wonder.
Babaláku bàbá ẹ ló yọ.
Ẹ wo.
Ẹ wo ẹ̀bẹ̀ kọ́tà lè ṣe fẹ́mi ẹ kóró fún mi lọ́tí.
Ṣé ẹ̀ wúndùn ṣá?
Mo wù lọ́tí mi ti
Ẹ wo owó tèmi nílé mi fẹ́ ya yín o, tẹ́ bá fẹ́ nókun èèyàn lọ́rùn, tẹ́lẹ̀ fẹ́ lọ ṣẹ̀wọ̀n. Ṣẹ gbọ́, ẹ mọ́ bẹ́ẹ̀ máa pẹ̀ tẹ́ni tó máa dìde nígbà tó máa lọ́lé wọn. If not.
Ẹ̀yin ni kẹ́ ẹ mú wọn lọ.
Owó tí mo
Àwọn tí ń ṣe rẹ́kọ̀dù fún yín.
Wáyà.
Ọtí ẹ fún mi lọ́tí mi. Ibi máa sùn sí ọ̀lọ́ mi lọ anywhere. Anywhere. Police will come and carry all the police go away police station.
Yétúndé, kí ni wo àparí lórí tó mú òkun lódò? Kọ́kọ́rọ́ àṣejù ilẹ̀kùn ẹ̀tẹ́ la fi ń ṣí. Ó fi ò pé Kúnlé ó ti ṣí ilẹ̀kùn ẹ̀tẹ́ fẹ́mi fáwọn ọmọ àti gbogbo ẹbí wa pátápátá. Wo alùbàtà kan ò dárin, kùkùté kan ò dẹ̀ ń fọ́ ní lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mejì. Èyí wo in fact èyí nípa kúrò nílé bàbá yìí o. Ọjọ́ tí máa kúrò bẹ́ẹ̀ ó dín kan lẹ́nìí. Ọjọ́ tí máa kúrò nílé yìí ó ti dín ẹyọ kan lẹ́nìí.
Àǹtí mi, tá a bá ní kárò dúdú ìfọ̀n, á họra déegun. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fi bínú, kẹ́ ẹ fi kó èrò yìí jáde nílé ọkọ yìí, ta ló fẹ́ bá yín tọ́jú àwọn ọmọ yìí? Ojú olójú ò mà dàbí ojú ẹni. Àǹtí mi, ẹ ní sùúrù kẹrò ká pẹ̀lẹ́ jẹ́.
Yétúndé, kí mi máa ní sùúrù.
Ní sùúrù.
Sùúrù wo ni mo tún fẹ́ ní? Ó mọ nǹkan tí bọ̀bọ́ yìí ń ṣe fún mi ni. Àwọn tí àmupara a máa ṣubú kiri gbogbo títì. Àwọn èèyàn á máa rí wọn á máa fi ṣe yẹ̀yẹ́. Àwọn èèyàn á máa sọ̀sọ́kùsọ kiri. A máa gbàgbé kọ́kọ́rọ́, a máa gbàgbé mọ́tò, a máa gbàgbé, kò sí nǹkan tí kò lè fi ṣe, kò síbi tí kò ti dójú tì mí. Kí wá ní sùúrù, sùúrù wo ni mo tún fẹ́ ní tó kọjá gbogbo ètí mo ti ní? Sùúrù wo? Talk to me, sùúrù wo?
Ohun àfẹsọ̀mú kì í bàjẹ́.
Ohun tá a bá fagbára mú ní nìní lára, àǹtí mi, ẹ ṣe sùúrù.
Ah, ò baby mi, òní tó wá yìí má lọ fún mi story pé ò ní wà pẹ̀lú mi mọ́jú o.
Kí ni ìtumọ̀ ẹ̀? Mo ṣàmọ̀ pé mi ò lè sùn tán náà.
Nǹkan tó máa ń dùn mí jù náà rẹ̀ nìyẹn. Ah, wá má máa ṣe yẹn fún mi náà. You know I love you. Okay, nsìn tó dé mo ti order kí wọ́n gbẹ́ja wá. So anything tó bá fẹ́ jẹ́ mú sí mi lọ́rùn, but ó wù mí kí màá tẹ́jọ wà mọ́jú yẹn.
Ọ̀rẹ́, nígbà tí abomilámù tó náà ń régún jọ sọ fún mi kí ni kí ẹni tó sọ́dọ̀ lọ́pọ̀ mi kó náà ń rí. Ṣé o rí pé ọ̀rọ̀ ọ̀bọ̀kúnlẹ̀ yìí ó ti ní àbójútó sá? Because ẹni tó yẹ gbé òòṣà ó yẹ kó ní wọn bọ́ ń lé o. Wọ́n wò pé ọ̀bọ yìí bá ti lọ fi fọ́nà o. Àbí kí ló rò?
Wọ́n fún ẹ níṣu lọ́yọ̀ọ́, ò ń dunnú. Ṣé o ti rí gìsè náà? Èṣù ò ní fúnni lẹ́dìyẹ sìn kó má gbòdìndì ọmọ lọ́wọ́ ẹni. Ṣé wò mọ̀ pé ó dọ́gbọ́n sí ni? Ẹ a kì í bú ọbọ onígẹ̀gẹ̀ lójú àwọn èèyàn ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ máa ti ti ojú oníkà mẹ́sàn-án kà tipẹ́tipẹ́. Ìṣe ló kọjú lábẹ́ igbó náà, ó wá fi wàdùwàdù, ó fi yẹn rí idà lórí ikọ̀.
Kí ló ń ṣe yín guys? Ọmọ wa béèrè nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, ẹlẹ́ẹ̀jẹun. Mo tún dé nsìn tí mo ti rò pé ẹ ti máa wọ báyìí, ti máa mú nǹkan tó wù yín. Ẹ ò mú nǹkan kan. Kí ló ṣe yín?
Àlàyé kó má bàa sí náà ni. Àkíyèsí tó dáa ní nǹkan tẹ́ ṣe yẹn. Normally àti wọbẹ̀ àti mú gbogbo ẹ lọ́tún lọ́sì, kódà àti wọ kitchen àti jẹun. Ṣùgbọ́n àwọn condition kan wà tó bá bá ẹ̀dá débi pé ó pe ẹgbẹ́ ó ń lo ẹ fún, ó ń lo bọ̀dá fún. Condition ẹ ó ga díẹ̀ o, ó ga díẹ̀. Wà á pé tá a bá ń sọ̀rọ̀ ẹ máa ń sá wa, tí máa ẹ wọ ẹ máa sá wa, ó máa tún rò àtúpadà. Ṣùgbọ́n àwọn kankan wà náà tà tó dẹ̀ wà torí kọ́rọ̀ wa máa lọ dàbí ìjàpá ni tó lọ jẹ́ wẹ̀tù tó débẹ̀ tó ṣí ẹnu dé oúnjẹ ẹ tó dẹ̀ rí díẹ̀ wo ẹ̀tù dẹ́dẹ́ wọ́n dẹ̀ gbé fún wa ní gbogbo nǹkan tó ń fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ dọ̀tí wàá gbé lọ.
Nǹkan tó fẹ́ kọ́ oúnjẹ ló fẹ́, kó táwa fẹ́ kọ́ yẹn. Nǹkan táwa fẹ́ ni pé ọ̀nà ọ̀la báyé wa ṣe máa dá a la bá wa bí ẹ sọ̀rọ̀ náà.
Ẹ̀rọ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní ẹ máa sọ.
Ọ̀rẹ́, ojú òkun ní tiẹ̀, àárí ẹ pẹ́pẹ́pẹ́. Gbogbo tó ń ṣe fún wa gbogbo ẹ̀ náà la appreciate. Àmọ́ a kàn fẹ́ máa wá dá bùkátà sí ẹ lọ́rùn gbogbo ìgbà ni. Ẹ ọ̀rẹ́ wa, kó o tiẹ̀ kọ́ wa bí wọ́n ṣe ń pẹja, kó má jẹ́ wọ́n ló máa máa fún wa lẹ́ja ń gbogbo ìgbà. Ìdí ẹ̀ tá a ṣe wá bá ẹ rè, ká má máa gbé bùkátà wá bá ẹ, kó má jẹ́ ní a gbé bùkátà wá, ọ̀la gbé bùkátà wá. Ẹ bó tiẹ̀ jẹ́ nínú àwọn ilé iṣẹ́ kó fẹ́ nìkankan tá a jọjọ́ rẹ̀ yìí kó fi wá ṣaṣojú ibẹ̀, káyé máa wá dẹ̀ láàbò gbogbo ìgbà yẹn kò dáa. Ìdí rẹ̀ tí gbogbo wa ṣe wá, mo dẹ̀ mọ̀ pé wàá ṣe fún wa torí wà ń kápá ẹ̀.
Nítorí wọn ò ní géńdé mẹ́ta tá a sẹ́nu kọ́, tá a sẹ́nu rọ̀, tẹnu wa ò sí, tá a lè mọtí nílé ẹ tẹ́ pé àìṣe mọtí.
Bàjá a ṣe máa mú, ṣùgbọ́n ká tiẹ̀ kọ́kọ́ rí solution.
Ó yẹ kó mọ̀ pé nǹkan tó jẹ wá lógún nǹkan lára bẹ́ẹ̀ sọ nǹkan nìyẹn o, nǹkan kan lọ sọ fún yẹn jọ kí ọmọ fún ẹ̀kan ọ̀run yẹn lè fúyẹ́ èní bùkátà ọ̀la bùkátà bá dáwọ́ dé dákẹ́.
Mi ò rò pé ìjọ ẹyọ kan wà tí kankan nu yín tẹ́ gbé bùkátà wá tí mo ní mi ò lè gbọ́ o. Mi ò dẹ̀ rò pé bí mo ṣe ń gbọ́ bùkátà yẹn mo complain porí ń ta mi. Ṣùgbọ́n ẹni ẹ fẹ́ mọ bó ṣe ń pẹja yàtọ̀ sí kí n máa fún yín lẹ́ja jẹ. Ó dà, ó dà, nítorí wípé èmi kúrò ní olówó tẹ́rù máa bà láti sọ ìrìn àjò owó ẹ̀ pàjẹ́
Bà lẹ́rù. Ìhàlẹ̀ ní Fẹ́mi o. Bẹ́ẹ̀ ni. Ìsàlẹ̀ ọ̀rọ̀ tí gbogbo yín ń wò yẹn, nǹkan tó wà ń bẹ̀ pọ̀. Ìdàndàn lẹ̀ ń wò. Ọlà ọ̀sán lẹ rí. Àmọ́ ẹ mọ ohun tójú ń rí lóògùn. Tẹ́ bá ti lè ṣe, ó yá ká lọ. Ẹ ò mọ mẹ̀mẹ̀.
Nǹkan tí aṣọ ń bò lára láyé, nǹkan tí aṣọ ń bò lára láyé kìíní ara.
Ẹ wá nù, ẹ wá nù, ẹ wá nù. Ṣé ẹ rí pé sẹ́ǹsì wà nù kan tí bàbá yẹn ṣe? Ẹ wọ́n pé lu yìí èèyàn máa ń fagídí gbọ́wọ́ ni. Wọ́n ní tí yóò bá jẹ́ èèyàn yóò lè jẹ́ èèyàn. Ẹ gbàgbé o, bọ́bọ́ yẹn sọ ní sẹ́ǹsì wà ń bẹ́ o, tá a bá padà lọ bá ń sìn. Tiwa lè má jẹ́ lílù. Ẹjọ́ lájọ́ tó ti lù náà ń jayé kiri ìgboro ni. Kí ló wà nù ẹgbà? Ọmọ ẹgbà tẹ́mi jẹ́ secondary school dàgbà ni. Èmi ló pé ká padà lọ bá ní.
Ká lọ ṣe kí ni?
Ká lọ bá ní. Orí táyé yàtọ̀ sí Kọ́hìndé. Ó lè tèmi pé má wọ bàtà ni, má jọ ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ kan.
Ká lọ bá a.
Yes.
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún wa yẹn.
Kí ló sọ? Ṣó kù ni?
Kí n fi ọ̀sán gbádùn kó máa fi òru lù mí.
Ìgbà yẹn kọ́.
Ẹ jẹ́ wo bí mi ṣe wà yìí o, mi ò ní ọrùn tí máa fi rẹrù tí mi nílé sọ. Ó ti yé yín, èmi ò lè ṣe bí tèmi ò gbé. Tó ní pé òkèlè gbígbẹ pẹ̀lú ìdẹ̀ra ó sàn dúró burúkú ara rẹ̀ tó máa fún mi níṣòro láyé mi. Èmi ò yé mo yọ̀ dá.
Kí n fi ọ̀sán gbádùn kó máa lù mí lóru.
Ẹ ṣe nítorí ẹ̀ lẹ́yìn ìṣẹ̀rú ayé mo bẹ́ẹ̀ pariwo pariwo ẹ̀ lọ́sẹ̀ gírí yín o wọ́n lé aláyé yìí. Èmi á lọ bá tọ́lọ́ba ayé kílọ̀kì mi máa wọ bàtà sẹ̀lẹ̀ máa lọ join speed ṣùgbọ́n tó bá dé ń gbọ́dọ̀ rí yín o.
Ṣé omi mi ló sọ ní? Yàdá.
Aláìkọ́.
Tọ́ tọ́ ó yìí là ń gẹ́gẹ́.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mi ó padà lọ wàá rí lúlù lúlù èmi kọ́ wọ́n lè ní kí wọ́n lọ gé.
Ṣé pé ìwọ náà ń fura sí pé ó padà lọ́mọ sí i? Ṣé kò mọ̀ pé kò sí àṣepamọ́ ni? Because àyà kan rí ẹ, òun gbójú pamọ́. Sẹ́ni mọ̀ pé ìgbà àyà ti máa rí òun ni. Àti sòsè kò sí ọkọ̀ tó bò. Ẹ́ kó ní ìdí ẹ̀ náà.
A sì kú tán, àlùgbà ò lọ. Tó fẹ́ padà lọ ṣúkò ni. Kí ló wá padà lọ ṣe lọ́dọ̀ Kọ́lá lọ́jọ́ sí? Ṣé ẹ kò ti fojú mímu hàn báyìí?
Ó ti fún ó ti fún. Because tó bá rí bẹ́ẹ̀ ni, wọ́n tó múra ní kò fẹ́ travel, ó lè padà wọlé. Wà á lè mọ̀ tí yóò bá láwọ̀.
Eré yẹn máa ń dùn gan, ṣé o mọ̀ ni?
Ó mọ nǹkan. Jẹ́ ká yètè jẹ nǹkan tá a máa jẹ́ ń sìn yìí. Ká lọ sílé, ká lọ ṣe nǹkan tá a máa ṣe lójú wọn because mi lè sùn tá o.
Ìgbà la fẹ́ kúrò ní gbogbo pé short time short rest yìí. Jẹ́ ká gba mọ́jú náà, ó ń ṣe ọmọdé náà.
Nǹkan tó wù mí nìyí, nǹkan tó wù mí nìyí. Ṣé ká yètè jẹ nǹkan tá a máa jẹ́ ń sìn ká yètè máa lọ sílé.
Ok, no wahala.
Jẹ́ ká máa lọ́ngbà yẹn. Ah.
Bàbá o, wọn ò tí gbé kinní dé náà, jẹ́ kí n jẹ nǹkan tí màá jẹ náà, màá dẹ̀ máa lọ sílé.
Bóyá fẹ́ nìyẹn, because mi ò fẹ́ lọ́dọ̀ wá sọ pé ká tó jẹja tán kó tó gbé dé tó wá sọ pé bí time ti lọ o.
Mo ìfẹ́ nìyẹn. Ẹ time ò lè lọ, bá ti jẹ́ tán sí i, a máa lọ sílé sọ̀rọ̀ yes.
Ah, time ò lè o sure ẹ̀ ní wàhálà.
Because àkẹ́tọ̀ ń gégé kọsẹ̀ gbẹ́nà gbẹ́nà amẹ́tù ó ń bù sórí tí ẹ̀ ń solution tó wà tẹ̀lé lọ́wọ́ àti wàá kún sapá ẹni. Imagine.
A lè ní kọ́ ọmọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé. Òbí tó bá ń gbọ́ wàá bá ẹrù ẹ níbodè, olè ò ní í gbé.
Ó lè ò ní gbé.
Àgbélébù tiẹ̀ nìyẹn, ó ti gbàgbélébù tiẹ̀ nìyẹn.
Orí wàhálà ṣẹlẹ̀ nìyẹn kó máa gbé káàkiri.
Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ o.
Àbí? Tó ló fi pẹ́ fún ni ẹ̀kú bẹ́ẹ̀ sọ ọ́ bọ́ ọ̀rẹ́ lápẹ́rẹ́ wa o, àkùnrin àwòrán àrùn báyìí o.
Òun ló mọ̀.
Àpáta ayérayé, ọba tó pọ̀ ní ipá àti agbára, ọmọ rẹ ló wólẹ̀, Ọlọ́run kó gbàdúrà fún ẹ.
Kábíyèsí. Àmín Jésù.
Lórúkọ Jésù, omi Olúwa kó sọ di omi ìyè.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, Olúwa kó omi kó ṣiṣẹ́ ìyanu. Ní orúkọ tí bàbá bẹ́ẹ̀ ṣe ń lómi kẹ́ ní ẹ̀rí, ó ti rí bẹ́ẹ̀, kò yí padà.
Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ.
Àmín. Àmín lórúkọ Jésù.
Ìyá, ṣe rí omi yìí tó wà lọ́wọ́ yín? Ẹ má rí bí omi lásán mọ́. Ẹ make sure pé láràárọ̀ tẹ bá ti jí, òun lẹ kọ́kọ́ mu. Tẹ bá ti mú ní àràárọ̀, ẹ̀yin náà máa rí ìyanu. Lórúkọ Jésù, a máa gbégbá ọpẹ́.
Àmín Jésù.
Àdúrà yín á gbà.
Ẹ ṣé dáadáa.
Ó dàbọ̀. Ìyá, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
A máa rí yín. Ṣé kò sí?
Ah, it is well, sir. Pastor, nítorí àǹtí mi ni mo ṣe wá o.
Kí ló ṣe wọ́n?
Ẹ dẹ̀ mọ̀ wọ́n ní àgbèrè ojú olóore kò yẹ kún. Ẹ̀gà tí àǹtí mi sun níná pọ́n yẹn lórí ọ̀rọ̀ mi, òun ló jẹ́ kí n wá o. Lórí ọ̀rọ̀ ọkọ wọn ni o. Ìwàkiwà, ìwà oríṣiríṣi lọkọ wọn ń wù. Bíi ká máa mọtí, ká máa ṣubú lu gọ́tà kiri. Àwọn ìwà báyẹn tó bá dẹ̀ ti mu ọtí yẹn báyìí, ah, kò sí ìwà burúkú tẹ̀ ń wá láyé yìí tí ó sì lọ́wọ́ wọn. Ìwà oríṣiríṣi yẹn, òun ló jẹ́ pé òun ló ń affect ẹ̀gbọ́n mi nísìnyí tó jẹ́ pé wọ́n á ké láàárọ̀, wọ́n á ké lọ́sàn-án, wọ́n á ké lóru. To the extent pé lọ́kàn wọn gan-an wọ́n ti ń fi pé àwọn fẹ́ pààkì ẹrù wọn kúrò nílé ọkọ wọn. Ah, pastor, wọ́n dẹ̀ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀ o. Òun ló jẹ́ kí n sátàn ìwà pastor, ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ló máa gbà wá. Gbogbo nǹkan pátápátá, àdúrà la máa gbà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ kúnlẹ̀. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọba tó pọ̀ ní ipá àti agbára, ibi ìsádi wa, kìnìún ẹ̀yà Júdà, ìránṣẹ́ rẹ ló wólẹ̀ yìí, Ọlọ́run kó gbàdúrà fún yín.
Àmín. Àmín.
Gbogbo ẹ̀gàn, gbogbo ohun tó ń dùn yín lọ́kàn, Olúwa kó sọ di ẹ̀rín. Lórí ìránṣẹ́ yẹn gan, Ọlọ́run kó tan ìmọ́lẹ̀.
Hello. Àwa ti wà ń bẹ̀ látẹ̀ nǹkan. Ẹ̀yà ti ń ṣe fàájì lọ. Ọlọ́run ìwọ là ń retí. Ah. Ó wà bíbá ẹ mọ́. Kí ló dé?
Èbèrè ẹ̀kọ́ ló wà.
Ẹ ibo ló wà wà báyìí? Upright. Ẹ oníkà bá wọn lọ upright. Ẹ àwa náà àti ń bọ̀ bí báyìí, àti ń bọ̀. Àwọn adé bẹ̀ sí.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé kò mọ̀ pé òun ló máa sanwó ìta tí mo ń bí? Ẹ nà.
Irọ́ oko, irọ́ ọkùnrin bó tún wá lè sùn àá.
Èmi ò ló lọ o. Èmi ò ló lọ ṣá. Lórí ní ká wá bí tẹ́lẹ̀.
Báwo ni àkílẹ̀ ọ̀gbìn bó ló ń wà?
Wà á clear àdàfẹ́ upright ló lóun wà láti máa ṣe fàájì yẹn.
Bó ló ń wà? Ọ̀pá ìta.
Ẹ bẹ̀rẹ̀ sọ pé òun wà. Lókè ló máa ń ṣe ẹ náà.
Tí mo fi ń gbó.
Tó bá ti kan bí ọ̀rọ̀ lówó, a máa sọ pé olówó olówó, owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Kí ló ṣe ẹ́?
Meanwhile, nǹkan náà ṣe ju nǹkan lójú kòkòrò oníjìbìtì ojú gbẹ̀bí kan.
Ní ṣẹ̀kẹ̀rẹ̀.
A ní eléyìí kájọ máa pín mu.
Ẹ
Ó bọ́ ti mú náà, ó tẹ̀ mú délájì, ó tún kọ́dà fún mi, ó dẹ̀ ó wá sọ̀rọ̀ ó sọ̀rọ̀ kò sọ̀rọ̀ lápò ẹ̀.
ó dẹ̀ lówó ìlọ́wọ́ kò fẹ́ náà.
Sẹ́yìn lè fẹ́ sanwó tẹ́lẹ̀ ni.
Yes.
Èèyàn gbé wa wá síbi ká wá ṣe fàájì. A dẹ̀ débi tán. Ẹ wá ń sọ dáadáa. Ṣé ìgbà tẹ ọ́dà eléyìí kí ni ti yín pẹ̀lú yẹn?
Okay.
Brand mi rè, choice mi rè tí gbogbo yín mọ̀.
Okay, ní o kò tó fi fà sí, kò tó fi fà pé owó wà.
Ọ̀rọ̀ pé fàkọ́ kó ń bẹ̀.
Choice ẹ̀ rè bá dé, kí ló múnà lé?
Ẹ
Kí ló múnà tẹ̀, kí ló múnà tẹ̀tẹ̀?
sẹ́yìn lè fẹ́ sanwó ẹ̀ ni.
Dókítà ló wá fẹ́ sanwó ní ìsìn ìbára.
Èmi ò mọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ máa wọ ìmá clear, ìmá clear, ògùn yẹn jẹ́ máa lọ.
Lẹ̀ o.
Gbé ní ẹ̀ máa lọ.
Gbé kí ni lẹ̀? Sẹ́yìn mo ní.
Tó ẹ gbọ́dọ̀
Tọ̀dọ̀ yín ẹgbẹ́ yẹn lẹ̀.
Wo bí a fi ṣe lọ̀rọ̀ ẹ, a fi ṣe lọ̀rọ̀ ẹ.
A fi ṣe bàbá lákùú bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ló ìwọ ló fẹ́ sanwó.
O tún ń da kínní. Ẹ wà lára ẹ.
oyè ń gbé kejì náà gbọ́.
Ìwọ ló fẹ́ sanwó.
Gbé fẹlẹ́ mu lágbè.
Má gbé. Má gbé.
Mo lu mọ́ra wọn.
Má waste owó. Ta ni kó wá gbé?
Tó bá yẹ wa máa mú agbè wa máa mẹ́mu ni.
Má rọ̀ lù mí o, má rọ̀ lù mí o, má rọ̀ lù mí o, má rọ̀ lù mí.
Ọ̀rọ̀ lura ẹ̀kọ́ lọ́rọ̀ jọ. Irọ́ iwájú máa jókòó sí. Bàbá.
Ẹ wo bí, ẹ wo bí. Gbọ́dọ̀ àwọn pé báyìí máa ṣe nǹkan mi kò yí padà o. Àtẹ̀mí nǹkan kò tó àtàdánmọ́nà ẹ ti mọ̀ mi lọ́dẹ̀ pé mi kí aláwo ọtí inú kọ́ọ̀pù mọ́tò mi. Ọtí ọwọ́ ẹ̀dá kò dànù ọkọ̀ mi tó ń sìn kó lè gbọ́ lé o. Because mi mọ̀ orísìí tó ń gbọ́ káàkiri ojú òtí ẹ̀ láàrin èrò ń gbọ́ sí káàkiri ń gbọ́ kọ́ọ̀pù káàkiri láàrin èrò ó ń tójú ara ni.
Nǹkan kékeré bá ló máa ń jàrá oko yín lójú. A kì í ṣọ̀jẹ̀ ṣojú tì mí. Kóńkó lójú alágbe tèmi. Kí ló ń ṣe yín? Ṣé kí òkè kí má gbé wọbẹ̀?
Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ nìyẹn.
Ṣé mo lè gbélé wọlé? Máa wọ̀ máa jọ yín lójú. Oh God.
Igomi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ògùn mi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ̀yin àgbààgbà ògùn mi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Háì! Inú mi dùn, ayọ̀ mi kún wípé a ò tí ì wọnú ọ̀gbunlẹ̀, wípé a ò tí ì parẹ́ mọ́gì nígbà tí a fẹ́ yan ọba tuntun mi. Hey! Ṣúkẹlúgbẹ, ṣúkẹlúgbẹ, ṣé o mọ̀ pé mò ń sọ? Mo ní ní èní ọdún ayọ̀ ló máa jẹ́ wípé a fẹ́ yan ọba tuntun mi. Hey! Inú mi máa dùn, ayọ̀ mi máa kún. Ẹ sọ pé tú mélòó, tú mélòó, tú mélòó. Nítorí tí n bá ti gbélé lórí, gbogbo wa máa ṣe kábíyèsí o. Ẹni tú mélòó. Ìjòyè tí ń jẹ́ alábàálá sí ń gbè. Abẹ́ wíwú alátakálá bújẹ́. Àti ara bàbà bàbà sí ń fẹ̀dọ̀. Abẹ́ wíwú alámà tó tó fẹ́.
Irú èèyàn wo lè torí Ọlọ́run?
Àjì ṣé òye kò wọ́n o ibi tá à ń lọ
Ó dá ọtí yẹn nù.
Yéé!
Ó ṣe ní ọ̀kánjúwà báyìí náà.
Mo bá bá ẹ mo fi jọ.
Wo bí nǹkan ṣe ẹ o mọ̀, ó rẹ ní sọ fún ẹni o.
ibi tá à ń lọ aṣọ àmọ́ tí ń bẹ̀ mo tó ṣe é náà.
Bẹ́ẹ̀ ni, I wonder o.
Ọlọ́run á kú ẹ yọ bó ṣe wà yẹn. Sọ́mà kí bákì má jẹ jáde, má jẹ jáde.
Pásítọ̀, ó ga o.
So ebi mo tọwọ́ ara mi bọ́ṣọ lọ.
Ohun tá a mú mi rí nìyẹn. Nígbà tí à ń gbàdúrà yẹn ni gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ẹ̀yin lẹ fà á. Bùrọ̀dá Kúnlé, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, àwí ìgbọ́ àfọ̀gbà ní mú ní kíkà àgárè bọnu. Ní ọjọ́ tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ gangan, ẹ rántí pé ìránṣẹ́ kan jíṣẹ́ kan fún yín lọ́jọ́ yẹn.
Àáfà náà. Ó tún wà ń bẹ̀. Ok. Èmi ti ń dúró díẹ̀ bí náà àwọn kọjá ó ní pẹ́ dé bí àbí? All right. All right.
Orúkọ mi ni Pastor James. Ṣé bí mo ṣe ń kọjá ni ẹ̀mí Ọlọ́run bá mi sọ pé kí wá bá yín, pé kí sọ fún yín pé kẹ́ ẹ má jáde lọ́la. Bó wá ṣe é ṣe, any appointment ẹ bá ní lọ́la, kẹ́ cancel ẹ̀, kẹ́ kàn gbààwẹ̀ ọjọ́ kan, kẹ́ fi ní àdúrà pẹ̀lú Ọlọ́run, kí nǹkan tá à ń rò kó má lọ ba nǹkan tá à ń rò jẹ́.
Àlàáfíà ni. Kò sí wàhálà. Bolodé sẹ́ẹ̀. Mo láìkè eléyìí o, ibi tí ń ó ti ń rí bákan lára mi náà, àwọn corporate beggar kan ti kọjá bí. Mo láì gbogbo eléyìí já.
Ọ̀jẹ̀ ọ̀jẹ̀. Bùrọ̀dá Kúnlé, ṣe rí báyìí, gbogbo wàhálà yìí ẹ̀yin lẹ fà á sínú ayé ara yín. Àwẹ̀ ọjọ́ kan péré tó yẹ kẹ́ ẹ gbà torí afẹ́ ayé táwọn ọ̀rẹ́ yín àtẹ̀yìn tẹ́ fẹ́ lọ ṣe, ẹ wo wàhálà tẹ́ wá dá sínú ayé ara yín. Well, nígbà tí a gbàdúrà yìí, torí ẹ̀ ni mo ṣe sọ pé kí àbúrò ìyàwó yín kò ní kẹ́ wá, nítorí ohun tí a mú mi rí ní agbára. A lọ sí ilé yín, ibẹ̀ láti máa lọ gbàdúrà, àdúrà tó lé. Tá a bá wá gbàdúrà yìí tán, ó níye ọjọ́ tẹ́ fi ní jáde kúrò nílé. Bẹ́ẹ̀ ni, ṣe bá ti ṣe tán, tẹ́ bá ti ṣe tán, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé tẹ́ bá ṣe àdúrà gbà, gbogbo ogun á dẹ̀ ṣe.
Kò sí wàhálà. Jésù Kristi. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ,
agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Ìwòsàn ń bẹ,
ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
A ó gbé ohùn àdúrà kó lágbára sókè. A ó gbàdúrà gbogbo ogun kógun nínú ayé ìránṣẹ́ yìí, ó yá kó jáde pẹ̀lú iná àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára láti Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti ní agbára, mo fi ọmọ yìí kúnlẹ̀ ní ẹ̀ lọ́wọ́, mo ní gbogbo ẹ̀mí àìsàn, mo ní gbogbo ẹ̀mí kẹ́mi tẹ́wọ́ nínú Jésù kò jáde, mo ní gbogbo ẹ̀mí kẹ́mi, mo ní gbogbo pàṣẹ fún mi, mo ní ẹ̀mí kẹ́mi tẹ́wọ́ dé láyé, mo ní yóò bá mi dé lọ́wọ́, ẹjọ́ jáde lórúkọ Jésù.
A ó gbé ohùn àdúrà ẹ̀bẹ̀ sókè lẹ́ẹ̀kan sí i. A wàá gbàdúrà yìí báyìí pé Jésù, Bíbélì wípé igi kígi tí bàbá mi lókè ògbìn, a ó fà tú tí gbogbo tí gbogbo gbogbo ẹ̀mí kẹ́mi tí Ọlọ́run ò dá sínú ìránṣẹ́, Olúwa bá tú àdúrà.
Olúwa fà á tú sí gbogbo tí gbogbo. Àmì ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run tó pọ̀ nípa tí ẹni gbogbo kí tẹ́yìn òògùn níbi tí ayé ìránṣẹ́ yé Ọlọ́run ọba àwọn ọba, ẹ̀mí mímọ́ bá mi fà á tú sí gbogbo tí gbogbo.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa ò àfi ìránṣẹ́ rẹ sí ọlọ́wọ́ gbogbo agbára, gbogbo ẹ̀mí kẹ́mi nípa ayé ìránṣẹ́, Olúwa bá tú.
Olúwa fà á tú, Ọlọ́run àgbára fà á tú, ẹ̀mí mímọ́ fà á tú, ẹ̀mí mímọ́ fà á tú, ẹ̀mí mímọ́ fà á tú, Olúwa bá mi fà á tú.
Ó tí mo dè, ta ló fẹ́ tú?
Kò sábàlú ẹ̀.
Ta la bí nínú obìnrin tó ní ohun tí mo sọ kò ní rí bẹ́ẹ̀ mọ́? Ta la dẹ́tẹ̀ rẹ̀ tó sọ wípé ohun tí mo ṣe kò dára? Ohun tí a ti dè, ó ti wà nínú ọ̀gbun. Kò sí bá ńlá kú ẹnikẹ́ni tó lè mímí lọ́wọ́ wò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ibikíbi tó wù kẹ́ wà, gbogbo tó wù kẹ́ lè máa ṣe lọ́wọ́. Èmi ọ̀rọ̀ gúdú kan yìí, ó ní mò ń pè yìí, ẹ má bọ̀ bí ojú apá bàtà kò ní dá fáwọn tó ní ẹ.
bẹ́ẹ̀ni, apá jáwéjáwé tiẹ̀ pàlàpàgì lára wọn.
Níwọ̀, àwọn wo ló fẹ́ tú ọ sílẹ̀? Mo ti dì í, kò sí ẹni tó lè tú ẹ sílẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ìwọ ló kọ́ lóró nírù, ó ti di dandan kó orí jà.
bẹ́ẹ̀ni,
Ìwọ ló bí ọ̀kadìrù mọ́lẹ̀, ó ti di dandan kí ṣèpè kó sàn ẹ́.
bẹ́ẹ̀ni, kó sọ ní ṣàkóso.
Ìwọ ló kọjá yìí ẹ̀ àti ìrandíran ẹ̀ pátápátá, kò sí ìtọ́ máa lálàáfíà nínú yín. Bẹ́ẹ̀ bá ṣe mú orí yín á máa dàrú.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ bá ṣe gbèlúra wọ́nranwọ̀nran á máa dé bá yín.
bẹ́ẹ̀ni.
Wọ́n pẹ̀lú eléyìí tó ṣe yìí, tó ń gbìyànjú láti bọ́ nínú ìdè tí mo fi ẹ́ sí, ìwọ nìkan ni mo fẹ́ kó o mú tẹ́lẹ̀. O mọ bí omi òkun ṣe tó, o mọ bí omi ọ̀sà ṣe tó. Mo fẹ́ kó o mu omi òkun ní ọtí. Mo fẹ́ kó o sọ omi ọ̀sà kó o sọ di ọtí.
Kó dọ̀tí.
Pẹ̀lú eléyìí tẹ́ ẹ wá ṣe yìí, ìwọ nìkan ló máa mú gbogbo tí àrọ́mọdọ́mọ ẹ máa mú, ìwọ nìkan ló máa mú.
Kó di gbùngbùn gbùngbùn, kó di gbùngbùn.
Gbà gbà, ó yá mú.
Ní orúkọ Jésù, ó tó bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù.
Tániwo, tániwo, ha! Ìwọ ò gbọ́ pé ajá tó bá wọlé tó ẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Afẹ̀jẹ̀wẹ̀.
Ó ti tán. Ní orúkọ Jésù Kristi, ọmọ aláṣẹ ni èmi. Bíbélì wípé màá la ẹnu mi gbò, Ọlọ́run yóò kún. Mo pa láṣẹ ni mi ò dá lábàá. Lórúkọ Jésù, kí gbogbo orúkọ máa wólẹ̀.
Gbẹ́nu sọ.
Òṣè Olúwa mi.
Oníranù, àwọn wo ni irú kan tó wọlé? Bàbá ńlá kú bàbá ni mí níbi tí mo wà yìí.
Bẹ́ẹ̀ ni Olúwa mi bá kúrú mọ́.
Ògòdìgò lórúkọ mi, ẹkùn ńlá tó dẹ́rù
Òun ni.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
balẹ̀.
Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, òun nìkan ni Ọlọ́run, òun nìkan ni bàbá. Nítorí pé Bíbélì jẹ́ kó yé mi pé orúkọ Jésù ó lè ṣagbára ni, olódodo sáwọnú rẹ̀, ó sì yè.
Ẹ filẹ̀, jẹ́ kí n fún ní ìṣẹ́jú kan péré. Jẹ́ kí n jẹ́ kó wo bó ṣe kà tó o. Èèyàn lè gbé ìwé dání kí n tó gbé dání máa yè.
Bẹ́ẹ̀ ni Olúwa mi.
Èèyàn lè kà kó má mọ̀ ọ́.
Ẹ lu agogo ọ̀run sí létí.
Filẹ̀, ṣọ́bọ́lọ́kú, ṣọ́bọ́lọ́kú, kí ló fà á tí wọ́n fi sọ pé kí wọ́n gbé orí wọn sókè nínú ìwé mímọ́?
Bàbá Olúwa mi o. Ẹ wọ́n mọ̀.
Mo ní kí ló fà á tí wọ́n fi ní kó gbé orí wọn sókè nínú ìwé mímọ́?
Ọmọ kò mọ̀. Olúwa mi kò mọ̀. Olúwa mi ò kò mọ̀ ìyá tí ń jẹ mí díẹ̀ díẹ̀.
Kò lè yé, kò lè yé.
Bàbá.
Tẹ̀síwájú.
Bíbélì wípé sẹ́, ó ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé yìí wá. Ta wá ní ọba ògo yìí? Ọlọ́run tó le, tó ní agbára.
Gbẹ́nu sẹ́hùn, ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀.
Tí n bá lù sí i, ibikíbi tí àwọn mọ̀lẹ́bí ẹ bá wà, gbogbo ibi tó léwédé tó Lẹ́gbọ̀dẹ́ nínú ayé wọ́n máa kú lọ lọ́wọ́ ọ̀wọ́ ni.
Ẹ lágọ́ ọ̀hún sílẹ̀ tí. Ẹ lágọ́. Ee, ìbọ̀kà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Olúwa mi o! Olúwa mi o!
Ní orúkọ Jésù.
Olúwa mi o! Olúwa mi! Ilẹ̀ yìí o!
Ṣíbolo, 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 dì mí mú, ṣíbolo, dì mí mú bíbí, kò sun tí ò ṣe wá.
Ilẹ̀ yìí! Olúwa mi! Èmi gan lè dá dúró mọ́. Àwọn tèmi gan ti ń lọ. Nbí mo ní.
Ṣíbolo.
Ní àjòjì, ó yẹ jáde ní orúkọ Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Wow, Brother Kúnlé, mo kí yín kú oríire.
Ah, hallelujah.
Mo kí yín kú oríire.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Mo kí yín kú oríire. Ẹ ké hallelujah. Mo ní ẹ ké hallelujah.
Hallelujah. Hallelujah. Ah, Olúwa ṣeun.
Brother Kúnlé, gbogbo ogun, gbogbo ẹ̀mí kẹ́mí tí ó jẹ́ pé Ọlọ́run ò gbìn sínú ayé yín tí Sátánì àti àwọn èèyàn bí mú wá, gbogbo ogun yẹn ni Ọlọ́run ti ṣe. Ẹ hallelujah.
Ah, hallelujah. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Bí a ṣe ń gbàdúrà yẹn, amúmirin ìrìn àjò tó lágbára, ìṣẹ́gun dẹ̀ ti dájú.
Ah, àmín Jésù.
Mo wá bẹ̀ yín, ó wá kù sí yín lọ́wọ́ bí àdúrà gbé gbogbo ogun tó ti ṣẹ́ yìí bó ṣe máa ṣẹ́ pátápátá. Láti wákàtí yìí lọ, ẹ máa wà ní ìgbélé ọjọ́ 7 pẹ̀lú àwẹ̀ funfun tó ní agbára. Ẹ máa make sure pé gba àwẹ̀ funfun yìí fún ọjọ́ 7 lẹ́yìn, torí pé ìdí tẹ́ ṣe fẹ́ gbà ó wà nínú Bíbélì pé tí a bá ti lé ẹ̀mí àìrí, ẹ̀mí àìmọ́ jáde nínú ọmọ ènìyàn, ẹ̀mí yẹn á wá lọ, á lọ, ó máa padà láti wá wo ilé yẹn, ṣó sì ṣófo àbí ó ti dí. Mo bẹ̀ yín, Brother Kúnlé, ọjọ́ 7 yìí ẹ wà nínú àwẹ̀ funfun tó ní agbára, kẹ̀dẹ̀ ṣe ìgbélé. Tẹ́ bá ti lè ṣe léyìí, orin ayọ̀, orin ọpẹ́ la ó máa kọ.
Àmín Jésù.
Gbogbo ogun tó ti ṣẹ́ kò tó gbére.
Àmín Jésù.
Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin Olúwa lógo.
Oh. Cyber milli milli.
Purchase your beats today.
I will. Yeah. Àwòrò ṣoṣo tẹ́jú òun lòun má ṣe jù. Tí n bá fún ẹ ló má gbà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ṣanwó má lọ tẹ́, mi ò tí yóò bá di má lọ bẹ́. I will the boss bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. I will the boss bẹ̀rẹ̀. Àwòrò ṣoṣo, àwòrò ṣoṣo, àwòrò ṣoṣo, àwòrò ṣoṣo. Tẹ́jú mú wọn lóhùn má ṣe jù. Máa ṣe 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 máa àwòrò ṣoṣo. Àwòrò ṣoṣo. Máa ṣe máa ṣe máa ṣe